Wọnú kínní. Mi tí mọ bàbá, mi tí mọ àfa yìí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wípé o in the history of J4M tó gbé fúráká wọnú kínní. Mi tí mọ bàbá, mi tí mọ àfa yìí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wípé o ò ní jẹ ìyá yẹn. Ah, ó gbé yín tẹ́ fa ìrìn àjò yìí débì. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ sábà bìdà.
Létí Àmín.
Yọ̀mí ní sẹ́ẹ̀.
Ìyá mi.
Bàbá mẹ́tọ̀ọ̀nù.
Ẹ mọ̀ pé ibi tẹ́ bá ti mọ̀ pé wọ́n fọ́ àtọwọ́dé lẹ́nu ìyá mi mú kí o gbólé. Everybody, I greet you. Ẹ wo ẹ fẹ́ kẹ́ náà kíyèsí kan pẹ̀lú gbogbo àwọn wèrè tọ́jọ́ kóra wọn jọ. Ládùúgbò wàhálà tá a ṣe ní zone 2 tó ń rí lọ́wọ́ lójú. Ìjọ tí bàbá yẹn débẹ̀, wọ́n ṣe ní pé mi ò tí sí mbẹ̀. Wọ́n ní kó dá case padà sí Pàǹtí. Ṣẹ́ni tìrì kò sáwọn òmí bẹ́ẹ̀ o, kò sí dàrúṣà bẹ́ẹ̀ o, kò sí spending bẹ́ẹ̀ o. Àdúrà ìyá àti iná bẹ́ẹ̀ o. Nígbà tó máa dá case yẹn padà, ẹ má gbàgbé, ọba mú irọ́ lẹ̀ pé Inspector General of Police òun ló pàṣẹ fún AIG nǹkan dá case sí Pàǹtí, àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Ẹ wá wò ó, ṣẹ́ni tí yóò wá ìdájọ́ òdodo, tí yóò fẹ́ òótọ́ fún Mohbad, àwa gbéra, àwa ṣe àgbẹ̀ ẹjọ́ yẹn lọ sí Àbújá. Ṣé IG yẹn kọ́ ni, àbí ṣọ́jú ara IG yẹn kọ́ ló ṣe ti Dàbọ́lá síbẹ̀ fún dídí ọ̀sẹ̀ kan àtàbọ̀ sí ọ̀sẹ̀ 2? Ṣé ṣojú IG yẹn kọ́ tọ́pa ọmọ góòlù ló ní kọ́ gbé case ọkọ́ lọ́ fi mú spending tó bá ṣe pàwọn àìjáka tó fẹ́ tọ́ yín pé àwọn làwọn ṣe kọ́? Now, ṣé ṣojú IG yẹn kọ́ ni Wùmí ṣe fẹsẹ̀ ara ẹ̀ ní lọ? Kò ṣe pé IG yẹn ká IG yẹn ní má lọ, kò sí kankan. I am telling you all, we are getting enough intel. Àmì ń sòótọ́ fún yín lè ní kẹ́ gbọ́ tèmi dáadáa. Èmi ò ní kọ́ méjì tó wá ṣe. I just want to help the small dude. Mohbad justice is already ordained. Wọ́n ti approve ẹ̀. I am telling you, ó lè fẹ́ kí wọ́n tó báyọ̀ mọ́. Because majority of you, you don't understand that justice is a process. Àwọn tí wọ́n ṣe kàí náà, àwọn náà dúró. It's signed and sealed, not just about justice for Mohbad. I have told you guys, national security is involved. Àmọ́ iṣẹ́ yẹn wà lọ́wọ́ àwọn professionals in the section, the homicide section. Wọ́n lè delay, wọ́n lè gbégbá pa nìkan, wọ́n lè máa tọ́ àwọn kan. But at the end of the day, ẹ wo orú blogger àwọn tó fọwọ́ gbá àyà kiri. Ṣebí sákò bàbá lọ́wọ́ fún ní information? Ṣé Wùmí ló fún ní information pé case yẹn is dead on arrival? Ṣé Spending ló fún ní information?
No.
Ṣé Zomo ló fún ní information? It's circle of Baba Mohbad. Ó dẹ̀ sọ confidently, ó dẹ̀ tọ́ ìbò wá justice. And at the end of the day, ńgbà yẹn, to a layman, wọ́n ní justice ti tán. Wọ́n ní ẹ má da owó mọ́ ẹgbọ́n, ẹ ṣáà ní wèrè yẹn tó máa ń bọ̀tà. Wọ́n ní ọ̀sọ̀ nìkan tó ń sọ àṣẹ fún forensic. Ṣé o gbóyún tiẹ̀ tí mò ń tó wà ní fún forensic tá a ṣe?
Wọ́n ti sọ result fáwọn èèyàn.
Fún forensic tá a ṣe díẹ̀ takọ̀ mú jáde. Ṣáàtì ìmọ̀kàn wòye pé gbogbo yín pé ṣáwọn àwọn tẹ̀yẹ̀ máa lọ fẹ̀mí ẹ̀ lé tẹ̀yẹ̀ máa fẹ̀mí ẹ̀ wéwu lélẹ̀. Because when you are a professional, ó ní level tó máa jáde. A máa push attorney general, a máa fún wa ní written document. Any platform, any media tó bá gbé bọ́ṣe pa Mohbad jáde, clean bill of health, kò sí tó máa ṣẹlẹ̀. Wọn bá kò bá jáde kí wàhálà ṣẹlẹ̀, wọn ò ní monitor, then you see whether the video will come out for us. Gbogbo delay tẹ̀ ṣe rí ni because president tó fún wọn ní timeline. Tá a bá panupọ̀, tá a fi pressure sí ibi tó bá dé, ìwà padà wò, and then they will return and say complete the investigation now. Kí ló ń da yín dúró? Owó ni. And then they will supply them because wọ́n lọ ṣe ìka gbogbo squad wọn yẹn àtàwọn hijackers, wọ́n lọ bá ọlọ́pàá yẹn. Tí yóò bá sí president bẹ́ẹ̀, máa sùn, máa lọ competition against the IPO tó ṣe case l'Abuja ní force headquarters. Ṣé eré ọmọdé lẹ́gbẹ̀ẹ́ ni? Ìfọ̀ ọlọ́pàá yẹn gan, ṣé òun kò ní sàkóso mi pé iṣẹ́ tóun ti ṣe bọ̀ láti ọdún yìí, almost 30 something years bọ́n, torí ìjẹkújẹ, èmi lèmi dá orúkọ ẹ̀ síta, mo play voice ẹ̀ jáde. So tó bá jẹ́ pé kò sí presidency bẹ́ẹ̀, nírú ọlọ́pàá yẹn ló máa sọ pé a ti sọ pé kò sí presidency o, kọ́ lọ arrest mi. Ṣùgbọ́n.
Justice public ló lọ́n tó sẹ́yìn bàbá Mohbad. Bàbá Mohbad tó yẹ kó tó sẹ́yìn. I am telling you on my honour, Baba Mohbad is a core suspect in this case. He compromised, he obstructed justice, and he must pay for the crime.
Yes,
Lẹ́yìn ikú sáré o. Wùmí sọ àwọn tó wà lẹ́yìn Wùmí sọ lórí ju tiẹ̀ lọ. Wùmí yẹn padà d'Àbújá. Òun kọ́ lọ pera wọn ṣàjọ sọ̀rọ̀ DNA ni. Kọ́ pera wọn pé ń gbọ́ báwo ló ṣe fíìlù, báwo ni Yomi yẹn ṣe fún ẹ ní ìta ẹbí fẹ́ bọ́ o. Bàbá ẹ fẹsẹ̀ akọ́ bá ti pè yẹn lọ gẹ́gẹ́ o. Torí I no go stop. By the time we get him out of the road, we will get the truth and Mohbad will get justice. Ọlọ́pàá torí ò bá pé tí ò bá mọ̀ pé in position tó bá yẹn, you swore an oath to protect and to preserve and to defend the rights of people. Tó o bá ti mọ meaning ẹ̀, get out of the police force.
Bẹ́ẹ̀ni, kò jù bẹ́ẹ̀ lọ.
That boy's right was taken away from him. He has got right to life. Ẹ wá deceive millions of people. Ẹ wo gbà tí mo ti ń pariwo fún gbogbo yìí bọ̀. Ẹ wo gbà tí mo sọ pé alẹ́ ni tí mo fún ní nọ́mbà lélẹ̀. Gbogbo yìí yí mọ́ mi lọ́wọ́. Mo sọ̀rọ̀ neighbor Mohbad pé àní wọ́n ṣẹ́ẹ̀tì lady lálẹ́ àkọ́kọ́. Ẹni mi mò ń bára mi ṣáàtì wèrè gẹ́ yẹn náà tó kó ọyàn burúkú, gbogbo àwọn èèyàn tó ti fún pọ̀. Àwọn èèyàn tó ti ẹ̀ lápsì òkìrìkà ọyàn òkìrìkà. Ìlú ọyàn bẹ́ẹ̀ rí káwọn áńgẹ́lì kórìíra yàn.
Àwọn onípátá
Jọ torí Ọlọ́run, ibo tó wà lọ́yàn òkè.
Òkìrìkà lọ́yàn yẹn wọ́n pátá pupa eyín lóró. Wọ́n fọwọ́ Mohbad lọ ṣe èyí tẹ́gẹ̀ ṣì máa yọ mẹ́.
Eyín bíríìjì.
Eyín at the end of the day, ẹ wo gbogbo ìwà burúkú tí gbogbo wọn wù. They don't understand how to use an NGO. Ẹ ṣe competition pẹ̀lú NGO because you own a platform. Does it make any sense? Torí ìrítẹ́rí gúnmi lẹ ṣe ta gúnmi lọ́fà. You cannot àwọn ọmọ yẹn preserve, okay, ẹni yìí o tó tiẹ̀ fi rẹ̀ lẹ̀ ó lórúkọ o, ẹ jẹ́ àtẹ̀fún ní benefit of the doubt. Mo dẹ̀ tún jáde, mo ń bọ́ta, mo ń ṣoríṣi. Ìyá tó bí ọmọ attack mi. Bàbá attack mi. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ni story ti wá.
Bẹ́ẹ̀ni.
Ọdún 2 lẹ fi ń sáré pẹ̀ wá justice. Ẹ wo gbogbo nǹkan tí bàbá yẹn block kọ́ wá sọ fún wa. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ wá ní wọ́n tún gbé lọ sí kò padà. Láti yọ̀tà tí ń sọ. Nọ́ọ̀sì wọ́n ní nọ́ọ̀sì lo odidi 4 months nínú police cell. Bàbá dẹ̀ ṣì ń bọ́ta sọ fáwọn àwọn amukú bẹ́ẹ̀ kọ̀ pé òun ò rí nọ́ọ̀sì sójú o. Wọ́n dẹ̀ dákẹ́ pé ah, ṣé ìtúkọ́ ni complainant ni ẹ̀kọ́ ẹjọ́ ṣó make sense kọ́nà mú suspect sí òkè bá lọ yọjú wò. Èmi tí mo tẹ̀ ṣe ẹbí Mohbad gan.
YouTube Premium is at
Ó fẹ́ kọ̀ọ̀kan against yàn, ọlọ́pàá bẹ́ẹ̀ lọ arrest yàn, wọ́n wá dìmú fún 4 months without you, the complainant, coming to see the person. Òde tọmọ ẹ tó gun pa sí abẹ́rẹ́ oró tẹ́ ń claim bó ti jẹ́ pé rọ́ ni. O ò rí nọ́ọ̀sì, o ò rí nọ́ọ̀sì yẹn pàtó débẹ̀. Ta ló bí professionally ẹ̀ ń sọ ọlọ́kọ̀ ara ẹ̀ ṣó possible?
Àṣẹ bí ìyàwó ọmọ ẹ sọ pé òun ló ní kó máa lọ.
Ah, ó ti sọ bàbá yẹn, ó ti sọ fún lórí fóònù. Bàbá yìí lẹ́kọ́ ní ẹ̀fẹ́ palẹ̀ ẹ̀ ṣe pa promise. Ó yọ sọ́nà. Ó ní tó o bá sọ bàbá ìṣìjẹ́ fún yọ̀ọ́ ẹ̀ bá sọ lóko parí. Zomo tá a sọ sí, ó wà ní fídíò. Fídíò yẹn wọ̀ wúlẹ̀. Bàbá yìí dẹ̀ ń defend the same Zomo. Wọ́n yẹ kó síbẹ̀ yẹn. Ẹ ẹ wá
Ó ní bàbá ẹ̀ lọ́rẹ́ òun. Bàbá
Ọ̀rẹ́ ẹ̀rọ wo wọn ò ṣọ̀rẹ́ kọ̀ọ̀kan, wọn ò ṣọ̀rẹ́.
Ẹ bẹ́ẹ̀ ló ẹ ní fẹ́ lọ́fẹ́ ṣe.
Àwọn Wọ́n distract, àwọn disturb justice.
Ẹ lè má kí wèrè kan ní wèrè yẹn sọ pé èèyàn kan ló sponsor èmi. Tó bá jẹ́ pé Ṣọlẹ́kẹ̀ fún mi ní ₦1, àbó pè mí lẹ́yìn pé Yọ̀mí lọ́pẹ́ tí tó pè mí lẹ́yìn kí n má jèrè gbogbo tí mo wá Amẹ́ríkà tí mo wà yìí, kí n má padà délé.
Ta ni Ṣọlákẹ́? Ṣé Ṣọlákẹ́ sọ pé òun fún yín lówó ni?
No, wèrè kan ní wèrè tẹnu ẹ ti rúpọ̀ tí mo bá ní ti kọ́kọ́ lọ̀ wọ́n kì tó kọ́ fún yẹn ó jẹ́ parí ọ̀gọ́ ni. Ó ní yẹn sọ pé àwọn Ṣọlẹ́kẹ̀, àwọn kìnnì kan ló instigate àrífín pọ̀ gan o.
Ẹ tí ò gbádùn òun ni.
Wẹ́rẹ́ máa nìyẹn.
Báwo lè máa ṣe fi iṣẹ́ nípa ẹ̀rí ní ṣípì bẹ́ẹ̀? Ẹ fẹ́ ní tó ní institution lẹ̀. Ẹ máa ní ẹ máa analyse ẹni kí wọ́n máa ṣọmọ iṣẹ́ lábẹ́ yín lóòótọ́ ẹ wà lórí blog. Kí má tiẹ̀ di NGO gan.
Wọ́n ní òótọ́ ni ẹ but kó o lè mọ̀ kó òótọ́ ni, ẹ jẹ́ kó o rí irọ́ ni òwe. Ó mọ ohun tó gbé d'Àbújá o, ó mọ ohun tí wọ́n filẹ̀ fún o. Nígbà bàbá yìí wá débẹ̀ tó pé pé ẹ ti ọ̀rọ̀ tẹ́ dá lẹ́yìn tí òbí ti débẹ̀ tó ti jẹ́ wọ́n pè bàbá wọlé, wọ́n tún rìn sí wọ́n ṣe báyìí bá wọn rẹ̀ bọ̀ ẹ bá wọn rẹ̀ àti wọn.
No, bàbá ò tiẹ̀ sọ fáwọn public pé wọ́n àti pé ọmọ yẹn fẹ́ẹ̀ náà òun tán díẹ̀ ló kù.
Mo sọ
Ó wà bẹ́ẹ̀ lọ l'Àbújá máa ní.
Mo ní nígbà tó mú Dàmọ́lá yẹn sí command, mo ní bàbá yìí àbí ẹni tó bá gbàgbé, mo ní adébẹ̀ báyìí, ọlọ́pàá ń sọ fún mi pé kí n bá lọ sọ̀rọ̀ lórí social media. Mo ní pẹ̀lú bàbá yìí àti àwọn onídìí wọ́ tó kó dání, àwọn náà sọ fún mi pé ẹgbẹ́ yìí náà bá lọ sọ̀rọ̀ lórí social media. Gbogbo ìjà tí mò ń jà bẹ́ẹ̀ fún Mohbad, wàláì wọn ò fún mi ní support kankan. Mo bọ́ tàwa sọ fún gbogbo yín. Mo ní neighbor Mohbad, mo ní ìjọ tí mo sọ fún bàbá yìí pé ẹ sì sà Fámúyìwá àbúrò yín Páyọ̀ Fàtóní mo ń láǹkúrà ni, I'm charging him to court. I don't know what he's doing around you, bóyá ti gbẹ̀bọ̀dẹ̀ fún yín. Ìjọ kẹta ẹ̀ báyìí, gẹ́ ẹ̀ neighbor Mohbad, gẹ́ ẹ̀ kejì yẹn, wọ́n lọ threatening ẹ̀ pa. Gẹ́ ẹ̀ yà wá sórí social media. Ah, ẹ má dà yẹ family lóhùn o, ẹ lóòótọ́ òun gbé state Mohbad ẹ kiri kan ni, ṣùgbọ́n òun wá justice kọ́kọ́ o, kọ́ bá dé òun lóhùn o, òun máa sùn yọ̀ mí.
Wọ́n sáré sọ fún mi bẹ́ẹ̀ ni wọ́n sáré.
Ẹ bèrè pé wèrè lọ́ọ̀yà wèrè dáńsì ẹ bèrè pé
Ẹ má dà. Wọ́n sọ lọ́kọ̀ ẹ̀ ní pápá tó tún wá lọ tó tún lọ burú.
Ṣe ni pé owó ẹ̀kọ́ ti dín ṣàlọ́ kí èso. And at the end of the day, the truth must be established. Tí ìjọba ò bá ní interest, mo fọlọ́ bá búra. Whether underground o, whether break the silence o.
Overground o, over.
Ṣebí wọ́n lọ sí Èkó. Ṣe fẹ́ mọ̀rọ̀ yìí táwọn tó lọ láti Àbújá lọ sí Èkó ni? Ẹ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní case tó fi lọ gba gbogbo case yẹn lọ́wọ́ àwọn Lagos State Police Command. Ṣe ẹrù bí ọkọ̀ máa tàkà lásán ni? It came with a signal that gbogbo ìwádìí tẹ ṣe lórí case Mohbad, gbogbo everything tó jọmọ́, give us the duplicate. Àṣẹ látòkè ni. Ṣèbí IG tẹ sọ pé ó ní pé kọ́ dá case padà sí Pàǹtí náà ṣé Ọlọ́run tó wà ní kọ́ akọ láti Àbújá? Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ti competition láti 2024. Ẹ wà àwọn wèrè tó tọ́ yìí pa àwọn competition láti 2024. Ó ṣe jẹ́ pé gbà tí 2025 tó ń dá case padà láti Pàǹtí lọ sí láti zone 2 sí Pàǹtí, IG yẹn ò kò approve kìíní yín náà. They deceived all of you and you all contributed to destroy the pathway for that innocent boy. Ẹ̀ẹ́dẹ̀ bí wọ́n ti yẹn wọ́n yín wà nílé. Ṣé ẹ̀rọ bí kọ́ ẹ̀rọ tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn lọ́wọ́ àfi dá padà fún yín ni? In different ways, you ẹni tó bá bọ̀ pé òun ṣe pẹ̀lú orúkọ tí ò ṣe ní méjì, clean yourself, ask for forgiveness. O lè bírú ọmọ bíi tèmi, kó ti làkàkà lọ ayé bíi tèmi, kó wá jẹ́ ohun tí wọ́n bá ṣe lélẹ̀. Ẹ ti ń pariwo láti 2024. Yọ̀mí olè, mo ò dé ti torí ẹ̀mí stop láti máa jalè. Mo ní olè yẹn náà mo fẹ́ máa jà sẹ́.
Ẹ ṣe jalè, ẹja wọn ló lè ẹ kọ́wọ́ bọ náà pò wọn àwọn wèrè.
Gbogbo àwọn tó lè gbé mi lólè wọn kúrò bí kankan, and you keep believing them. They keep sending double agents, paid agents, to discredit everything I'm doing. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo alákàṣe pẹ̀lú láti zone 2 yẹn. Wọ́n send owó síbi tó yẹ kó send yẹn sí. Ẹgbẹ́ náà lọ competition lọ sí zone 2. Àti fún yín nọ́mbà ẹ mọ account tó send owó sí. Ẹ yóò béèrè lọ́wọ́ pé ṣe bẹ́ẹ̀ náà ti competition sí zone 2. Account tí Yomi fa tẹ̀sẹ̀ send owó sí tí Yomi múlẹ̀. Ṣé ọlọ́pàá ò bá yín ṣèwádìí kọ́mọ́nítọ̀ jáde?
Ẹ imagine.
You all kept quiet and you allow them to rubbish my name. Ẹ̀rù fún yàtọ̀ yẹn bá lọ. It's pure nonsense. Láti August tó àti dá sí ṣá àṣì kọ́kọ́. Mo béèrè owó tí mo fi lọ protest l'Abuja. Mo béèrè kọ́kọ́ mi dáwọ́ tí mo fi ṣe second anniversary Mohbad. Mo béèrè owó tí mo fi wá protest l'Amẹ́ríkà, London. Mo béèrè owó tí mo fi communicate pẹ̀lú office of the president America, Prime Minister UK. Tí result ẹ̀ bá jáde sí, àwọn kan á tún bẹ́ jáde lára ọ̀rọ̀ ṣe.
Ọlọ́run làwọn ṣe ó náà ni mo ṣe béèrè lọ́wọ́ yín pé àwọn ń kọ́ ṣọ́ ti sùn ni.
Instead of all this unnecessary bribery, Ẹ sọ fún wọn pé ẹ wò bí whether àwa la lọ pé NGO yìí o àbẹ NGO ló volunteer rẹ̀, bó ṣe yẹ ká rìn rè, an NGO will represent the public.
Wọ́n bò kúrọ̀.
Tó bá tún wá jẹ́ ẹni tó lead NGO, tó jẹ́ ẹni tó lórúkọ tó lójú, ẹgbẹ́ àpárùkù sílẹ̀yìn. Àwọn wèrè lọ sọ fún wọn bẹ́ẹ̀ ni pé Yorùbá family nìkan ní NGO. That's what that boy Arifa ló lọ sọ fún wọn bẹ́ẹ̀ yẹn pẹ̀lú woman yẹn. Woman yẹn gan ẹ̀jẹ̀ àti fẹ́ gbóná pa ọlọ́pàá yẹn súpò yẹn. Nígbà mo là petition tí mo kó gbogbo audio àti gbogbo ẹ̀sùn tó sì pé à ń lọ kóòtù máa jẹ́rìí pa yàrá ya ẹ̀. Ìgbà yẹn ni wọ́n wò pé tí bàbá wọn kò bẹ́ẹ̀, Mohbad ò lè rí justice. We have to face them head on. Ìgbà tí àwọn òkú ọ̀pọ̀ òun kàjá.
Then we continue. Tẹ́ bá padà dé Nàìjíríà, finish up. Ẹ pa àwọn tó ti arrest.
Ẹgbẹ́ overground o.
Gbogbo àwọn tó ti arrest kọ́ bọ́ta sọ pé
Kí o ẹ̀ẹ́dẹ̀dẹ̀ tíbi tẹ́ sùn lọ o.
Ẹ alẹ́ gbogbo àwọn tó ti dàbújá yẹn kọ́kọ́ bọ́ta kọ́ sọ pé irọ́, kò sí president, kọ́kọ́ sọ, kọ́kọ́ bó presidency. Débi dé máa mú lọ bí sí máa mú lọ, kọ́kọ́ bú presidency. Wèrè kan wọ́n sọ gẹ̀dẹ̀ sí wọ́n ní kó bú White House. Mo fẹ́ máa pín screen record rí dáwọ́ tí máa screen record bẹ́ẹ̀, mo ṣàwọlé straight ni. Ẹ pa odindi èèyàn àpapọ̀ ẹlẹ́yẹ, ẹ wá fẹ́ pay for your crime. Ẹ wá ń tọ́ àwa nígbà tí èkó public gan tó bá ṣe àwọn wèrè olórí burúkú, wèrè kùrẹ́ yẹn, àwọn ló ń deceive yín tó bá fún yín ní conspiracy theory bá ẹ bàbá yẹn lọ́mọ ẹ kú, wèrè kú lọ́ sì ń tẹ̀lé rọ script tó ń ṣe kiri jìbìtì tó ń lù kiri.
Yomi, jọ ń torí Ọlọ́run bí tó dé yẹn, jẹ́ ń gbà lẹ́nu ẹ kí n sọ̀dọ̀ rẹ̀. Bàbá wa ń sọ gbogbo èèyàn nù justice for Mohbad. Ṣé àlòkù Ògún? Ṣé Mohbad ṣì máa bá wa finish the rest of the thing tó kù nù body ẹ̀ ló ń sọ mọ́rọ̀?
Adẹ́kun èkó.
Bàbá oní 10%.
Ajá tó fẹ́ fi bọ Ajá tó fẹ́ fi bo Ògùn lọ́ka mọ́ lẹ́nu, so wọ́n lọ gbà lẹ́nu ajá ògùn.
Àjẹkù Ògún ni. Ah, ah. Bàbá mi, wọ́n máa wọ́n tọ́lọ́run máa ṣe. Olórí burúkú tó yẹ pé bó o délé wọn ní kúrẹ́ ló mú wá. Bó o gbọ́tọ̀ ó ló mú wá. Ó tó bá gbà wọn bàbá ń di ìbàjẹ́. Ebi ọmọ oríta ni. Olúrin ta ni ò mọ́? Ọmọ oríta ni nà, ọmọ agbèrò ni nà.
There is
Wọ́n rán wá sínú J4M.
There is a estate mogul, real estate mogul, billionaire ni.
Ló máa bá wọn gbóbìnrin, ló máa ṣe threesome, foursome, àwọn olórí burúkú.
Ẹni yẹn, the intelligent community are now looking into. Ẹni yẹn try láti reach out to me sometime. All those intel they are working on, I have to say this. Ẹni yẹn connect mọ́ Ìyábọ̀, ó connect mọ́ Slave White, ó connect mọ́ Bíọ́dún Làwà tó gbẹdẹ̀ ìfìwísọ́ Alá Mustapha, wọ́n padà débẹ̀. And they are all working to ensure that those that will speak the truth. Come on, the reason of him protect Adura ni pé this case, if it's going to go to court, whether there is evidence or no evidence, the prosecution needs a prosecution witness counsel. And the best person to do that, tọ́lọ́ dẹ̀ ti tì jáde, tí ẹlẹ́dàá Mohbad ti tì jáde tó sọ pé ojú òun ohun tó ṣẹlẹ̀ rí, tó dẹ̀ fi fídíò tẹ́ǹdì, kò lè yé mọ́ láyé. He will finish up what he started. Gbogbo olórí gbogbo rẹ̀, àwọn ọmọ ìdààmú láyẹn, táwọn ẹbí ẹ̀ bá mọ ohun tó yẹ kó ṣe fún ni. Ọlá pé torí pé ọ̀hún rí ní ìpá àwọn ẹbí Mohbad, wọ́n rò pé torí àwọn yẹn, àwọn ló yẹ kó máa ṣèkà fún spiritually, kó máa dà láàmú. Bàtà àwọn yóò síbẹ̀ ló ṣe rò pé he is going to escape it. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí rí pìtìpìtì ayé, àwọn pé nǹkan tó wà lẹ́jù ó tóbi tó tóbi àsìkò. So it's very simple. So you guys should keep your fingers crossed. Ẹ kọ́ máa ṣàdúrà fún wa kó má rẹwà, kó má sú wa, gbogbo àwọn ká má kó sí páńpẹ́ ayé. But I'm gonna do my best, stand on behalf of the public. He is my colleague. He is in Nigeria. And at the end of the day, he has got right to life. And that injustice, it was government ti máa yí. Wọ́n ti yí orí case pọ̀ látòrí injustice, ó ti wà lọ́nà justice. Torí tí ó bá sí lọ́nà justice ni, gbogbo àwọn tó yẹ kí wọ́n fi ṣe sọ́. And I can tell you all for free, ní gbogbo case tó ṣe l'Abuja, evidence wà lọ́wọ́ àwọn tó wà complicit, kò sí tó kọ nọ́ọ̀sì bẹ́ẹ̀ rárá. Kò sí tó kọ Prime Boy bẹ́ẹ̀ rárá. Òótọ́ tẹ̀lé sí mi. Those that are alleged and complicit, kò kọ nurse, kò kọ Spending, kò kọ Prime Boy. So they know the truth and they must finish up. Wọ́n ti wọ́n mẹ́ta nu wọn. And by the time they get the rest, the case will go to court. But they have to be very strong. Wọ́n kò lè gbé case arọ kọ́ gbé lọ sí court. À ń jà fún yẹn pé a fẹ́ kẹ́ ṣiṣẹ́ gidi. So where we gonna play our part, we play by the special grace of God. So ẹ fi ọkọ̀ balẹ̀, continue to pray along. If you want to follow, ẹ má tẹ̀lé gbogbo, kò sí justice kankan mọ́. Oníkálukú ó ní sáà tó fẹ́ lò. Oníkálukú iṣẹ́ tó fẹ́ wá ṣe ní justice, Ọlọ́run ti mọ̀. Ẹ̀yin tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ to continue to fight on. That means pé ẹ̀yin gangan lè ṣe kí ẹ̀yin lè máa ṣe dópin. And ìbẹ̀rẹ̀ rẹ̀ kì í ṣe oníṣẹ́ bí ò ṣe ẹni tó bá ṣe dópin. Ẹni tó bá ti rẹ̀, you can always help them, show them where to rest and let them enjoy their rest. But those of you that believe in the cause of justice and you believe that sometimes it can be curvy, it can be strenuous, it can be very And stand firm. The government of Asiwaju is standing tall. And where we see that there is any mess up, we'll speak up. But for now, if there is anything that is delaying, it is just we ourselves as well as I expect proper, reasonable directive. Any amulumala, any ojúṣàájú, we are going to court straight. And that I can guarantee you. I am not joking here. And it will be a shame on the government of Asiwaju if eventually wọ́n jẹ́ pé court ní presidency ti pàṣẹ, ó ṣe sọ fún wọn pé kó lọ arrest baba Mohbad, kó arrest àwọn mẹ́rin tó kù tó jẹ́ suspect ní case yẹn. There is an official report tí kòkòrò lè ṣe mọ́ láyé that is domiciled at the FCID tó include Àdúrà, Ọmọwùmí, Darusha, Spending, gbogbo wọn, àwọn méjì yẹn olórúkọ yẹn kan sí ìfẹ́ dárúkọ.
Ẹ bá dárúkọ ẹ̀.
So you guys should understand ibi tí case dé pé ẹ ti jàjà yẹn débi tó lápẹrẹ. It is okay if people táwọn kan bá fall off, tó bá jábọ́, tó bá rí dànù, it is okay. Ẹ má tẹ̀lé gbogbo tó sọ yẹn. All those things are, some of them are double agents, some of them are paid agents, some of them want to weaken your heart, wọ́n fẹ́ make you look stupid. Ẹ jàjà fún dídá ojú méjì àtàbọ̀, ẹ wá débi tó ti ń lápẹ̀rẹ̀ bọ̀, wọ́n ní kí wá yà dànù. Gbogbo kọ́kọ́ lówó. Nobody is asking for money and there is progress. Ibi ni mo wà lóyìnbó ni mo wà, wọn ò béèrè owó lọ́wọ́ anybody. Made attempt to arrest Adura. Attempt is still ongoing to arrest Adura, to arrest Omo. Ìlú ìlàwà tàfi file petition against Baba Mohbad. Ìlú abroad mo wà, mo ti protest ní London. Ìlú ìbò wà, mo ti protest ní America. Two places. Ẹni tí ó bá wà justice òótọ́, tí ó ready àti pariwo, put proper noise on this case, kò ní jáde ní àsìkò àìsí kó ló fẹ́ máa protest fún ẹjọ́ ìṣe America. Campus bọ̀ sí kò wá lọ protest White House. You need to understand what it means. So whatever it is, it's our job. I am representing the public, and the last thing I will ever do is to disappoint or deceive the public. Ìṣẹ̀dá mi kọ̀, ìran mi kọ̀, ìṣerere mi kọ̀, kọ̀ọ̀rọ̀ yẹn, I will walk away. It's not a small joke. Ẹ lè fi mi nìkan lẹ̀ káwọn òye máa ṣàkóso sí mi. Ẹ wo àwọn bíbí tó wà bẹ́ẹ̀, àwọn bí wọ́n máa ṣàǹkan. Ẹ tún sì kó bòmí ń bì. Ẹ̀ ń dá àwọn wèrè kan ló wèrè kan ní òun máa lọ block NGO mi. Ẹ̀ fún àwọn wèrè kan ní just unnecessary relevance. Ohun tó tí ò lè ṣẹlẹ̀, tí ò rí tágbára wọn ò gbé. Wèrè ní tẹ́ bá wà lágbọ̀n mi ò ní jáde mọ́. Kò mọ orúkọ ara ẹ̀ lẹ̀, àmọ́ nọ́mbà ẹ̀, àmójú ẹ̀, àmọ́ ibi tó ń gbé. A máa dárúkọ wá ní ẹ̀mí dárúkọ ẹ̀ sọ irọ́ ni o. They make empty, empty, empty noise. Mo fi ọlọ́pàá búra mi fẹ́ mọ tó nítàn jẹ́. If you threaten my life anywhere in the world, I will fight and fight for my right. Tó o bá rẹ́wọ̀n yẹn, wàá sọ kúrì gidi owó. I'm not a justice fighter by ẹnu. Ní ìṣe artist abẹ́lé o, ní ìṣe àwọn tó ṣe báyìí báyìí bàbá bàbá wọn tó láyé.
Good morning.
Everything is not money. Mo rẹ̀ dàbí sílẹ̀. I humble myself down and I've done everything to show to the whole world, to every justice sticker on TikTok. Mi ò ready àti gba glory anybody. I am open to any platform. I want to mix up with everybody. Tẹ́ bá ń ṣe kọ́ lọ, let's get the results. But until these paid agents, they keep twisting every step, every move. Ẹ wo gbogbo àwọn tó tí mo ti bá yín sọ̀bọ̀. Mo sọ tó coroner inquest. Ilẹ̀ bá ń dìbò ọbẹ̀.
Ìyá bọ̀ ọmọ ẹkùn jẹ́, thank you.
Kílẹ̀ bá bọ̀ bẹ̀. Gbogbo àwọn bàbá yẹn lọ́wọ́ ẹkú àgíríkọ̀, wọ́n wá fi DNA tàn yín, wọ́n fẹ́ sí òkú. Wọ́n ṣe DNA fún dídí ọdún 2.5. What a disgrace. Àwọn àgbàlagbà kan tó ń lọ́mọ tí wọ́n nulẹ̀, tó dẹ̀ fẹ́ bọ́ náà nípò ẹ̀, and they are still supporting the nonsense. The public made a mess. Bàbá ló yẹ kó kì í sẹ́yìn public torí pé ìgbà tó fi lọ sí Mohbad, ẹ béèrè lọ́wọ́ bàbá yẹn, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ justice? Ìgbà wo lẹ need justice Mohbad? Ìgbà wo lẹ rò pé fẹ́ wá justice ọmọ yìí? Ṣé gbà tẹ gbé òkú yẹn tẹ lọ rí mọ́lẹ̀ ni, lẹ́yìn tẹ bá ẹ̀jẹ̀ tó pọ̀ lólé, tẹ bá ọrùn ẹ̀ tó ti kọ́, tẹ bá tó ti fá orí ẹ̀, tẹ bá tó ti ẹ̀ bá rẹ̀ sábẹ́ staircase, tẹ̀rí tí wọ́n mú doctor support lẹ̀, tẹ̀rí tí nọ́ọ̀sì ẹ̀ bá nọ́ọ̀sì, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí wá justice fọmọ ìṣe ẹ̀ lẹ́tọ̀ àti wà ní tẹ́ ẹ̀ bá kàwé ẹ̀ ní family kọ́ tẹ́lẹ̀ gbé, kò sí neighbor tẹ́lẹ̀ gbé nígbà tẹ̀sí rú láti Èkó lọ sódìdí Ìkòròdú, kò sí church member, kò sí CDA member wípé mo máa gbọ́mọ yìí lọ, ọlọ́pàá gbà lọ́wọ́ mi, ṣé bí àṣẹ máa jẹ wípé nìyẹn? Bàbá tí yóò tara yẹn gbà yẹn, wèrè kan wá ń sọ bàbá yẹn ló kú, bàbá yẹn lọ́mọ ẹ kú, ẹ bá ṣe kiri kan. They don't understand that crime can be embedded in anybody. And it is the right of the human rights organization to represent anybody that is voiceless. Is Oladimeji should pay and should pay severely. And that is where we're going to stand. And that is where we're standing. Tó bá ṣe jù before election, I am telling you, ẹ kọ́lẹ̀, you'll be surprised. A massive, terrible protest will ensue. And that government.
Blame anybody but themselves that time. Mercy send the case to court, and those people in the house that have been alleged and complicit should pay for the crime. Wọ́n lọ́wọ́ lóòrùn tó jọ play. Kọ́ finish, kọ́ fún wọn jẹ, kọ́ bá wọn kọ́ protect ẹni tó ń wá ta wàhálà tí wọ́n nìyẹn. But Mohbad knows his family betrayed him. Ṣé bí ìyá ṣe ṣe nìyẹn? Ṣé bí bàbá ṣe ṣe nìyẹn? Ìyá ń sáré kí àdúrà bá sọ̀rọ̀. Ṣé mi ní kí n sọ̀rọ̀? Kí ló dé tẹ̀lé kó sọ̀rọ̀? Bàbá lòun mọ ẹni tó pa ọmọ òun, àlè ló pa òun, atọ́ka sí. Yet ó lóun wá justice, ó rẹ̀ sọ fọlọ́pàá. If you can't say it, I will push you to that police and you will tell the police àlè yẹn gangan. Táyé ọlọ́pàá yẹn tọ́ba wà pàwọn òfẹ́. He must say it. He said it on national TV. Àwọn kan lè ṣe tòsí lẹ́yìn. Àbá yẹn ni àbá ṣe DNA, we are saying kiri kan, all sort of nonsense. Mo ti rí everybody tán. I know where to stand. I know where to walk away from. Mi ò ṣípo. I put myself in that shoes because I need to get the real story and know where to stand. Bí ẹ̀ka máa fi oró mi, iṣẹ́ wo lẹ́nu bó bá mi jà? Máa ní mo wá owó wá. Àwọn tó lọ ń náwó sí ọmọ 27 year old tó ń rẹ́rìn bẹ́ẹ̀ kọjú sí wọn. Àwọn tó ń support ẹni tó ń di aṣọ òkú ọmọ 23 year old tó dẹ̀ lóun ṣe fíìmù culture kìíní actress orí ibú tó lọ́mọ tiẹ̀ obìnrin. Ẹ kọ picture nu family yìí kẹ́ fẹ́ sin àwọn parents yìí, kíkan náà àwọn siblings yìí kó wá ju aṣọ fún sórí pósí òbí yìí.
Wọ́n máa wọ́n ni.
And this girl did the same thing, and you want to now tell the whole world pé ohun tí gọ́ọ̀mẹ̀ntì aṣíwájú tó máa approve lélẹ̀. When we have a first lady who is a mother, who is a pastor, ẹ lè fi rẹ kúrẹ̀ rẹ aṣíwájú lára àtijọba yìí, ẹ tẹ̀lé fi represent àwọn. Whoever is responsible, they must pay. Bó ṣe lọ lówó tó ọkọ̀ estate wọn kọ́ ògbó ẹ̀, àṣírí gbogbo wọn máa tú. Àṣírí wọn, ẹ bá wọn tó máa dá sísì, ẹ bá wọn kọ́ tó máa bọ̀. Àṣírí wọn máa tú. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún wọn lábẹ́, àwọn oníjẹkújẹ tó ń ṣiṣẹ́ fún ẹ, èyí tó máa forí ẹ̀ kó kókó wà nù. And nothing will happen to me, nothing will happen to my child, nothing will happen to you, nothing will happen to your own child. Gbogbo ẹ̀yin tẹ̀ fi nú àtòtọ́ tẹ̀ fi dúró sórí case, and that justice will get. Mi ò sí náà àwọn tó máa ṣe wèrè wọn pẹ̀lú, mi ò sáfẹ́ anybody wọn. Mo rìn ní tèmi wá kí n wá ṣe àwọn tí mò ń ṣe ni. Lójú yín sì máa padà sí Nàìjíríà. I will complete the whole stuff. Òun ló fi jẹ́ kó slow down tẹ́ ẹ̀ gbọ́n kankan. Wọ́n gbìyànjú àti block yẹ. Wọ́n kó sáwọn tó ń investigate lórí. Wọ́n lè ṣe rí pé wọ́n rò pé justice tán. Justice kan kò tán o. Justice kan kò. Àwọn ọlọ́pàá lè máa tàn wọ́n kọ́ máa record ọlọ́pàá. Ọlọ́pàá tó bá ayẹsọ ọlọ́pàá tó lè bá sọ̀rọ̀. Ọlọ́pàá tó pàṣẹ fún ni. Mo fọlọ́pàá búra tí máa rí wèrè ọmọ ayọ́ kúrò. Mi ìfẹ́ mọ ọlọ́pàá náà ṣe tó yẹ tó. Wò kó gbogbo nǹkan ló máa ṣe lẹ́yìn ikú sáré. Gbogbo àwọn táwọn eléṣẹ́ rí bá sọ̀rọ̀, àwọn ọlọ́pàá tó yẹ pé bóyá wọ́n jẹjẹ kújẹ ni o, bóyá wọ́n lẹ́rìí ọkàn ni o, bóyá wọ́n force wọn ni o. The wish of the public and the masses ló máa dúró lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ lọ kọ́lẹ̀ pé mo sọ lẹ́nu. Ẹ padà yẹ mí láwo. And that is what we need as an identity for this country. We must stand by each other till the end. Even Kenny Etiku, that is who we are and that is what we must stand and represent. Thank you and God bless you all. Mommy.
Bàbá, ẹ ṣeun o, adúpẹ́dúpẹ́ o. Thank you so so much. The only thing I want to say is, mo gbà ládùúrà wípé all the necessary things that you needed for this job to be done, physically, spiritually, financially, ọba tó ní kọ́kọ́rọ́ wákàtí ọ̀wọ̀ yìí, tá a ti wà ní àwọlé sùn, tó dẹ̀ tó ti ṣe ọjọ́ tuntun fún àwọn ìlú míì, á gbé àánú dìde. Torí pé kí ni Yorùbá náà ló máa ń sọ pé ìbẹ̀rù ń ṣoníṣẹ́ àfẹn tó bá ṣe é délẹ̀. Torí wípé kì í ṣe pé nítorí nǹkan tó fẹ́ rí gbà ń bẹ̀ òun ló fi dúró tán. Ọlọ́run tó ní gbogbo pàtàgbára lọ́wọ́ pẹ̀lú gbogbo àwa abiyamọ tó tọ́ ní ìsàwọn abiyamọ lórí burúkú o, mi ò sàwọn abiyamọ àwọn double agent o, mi ò tiẹ̀ sàwọn abiyamọ tó jẹ́ single agent gan, because ọ̀rọ̀ kú là ń sọ yìí. Kí ni agent yẹ kó wá ń bẹ̀? Kí ni agent yẹ Wá ń bẹ̀. Talẹ̀ tí n bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ ń gbà yẹn bá ní talẹ̀ ń ṣiṣẹ́ fún. Torí kí wọ́n pè èkó ti dààmú àlìkámà. We don't know who is who. Ẹ́ kẹ̀tì ẹ̀ ṣàánú ajé kẹ̀tì ká bábá ní ẹ̀ tẹ̀ ń pera yín lórí green cap, kó jẹ́ pé nǹkan gidi lẹ ṣe ń bẹ̀, irọ́ ni.
Dayọ̀mí, ẹ má ti lọ.
Bẹ́ẹ̀ ṣe máa dàrú, bẹ́ẹ̀ ṣe máa bàjẹ́, bẹ́ẹ̀ ṣe máa set àwọn kan síta tó bá ti sọ̀rọ̀ bá yá, ẹ dáàbò, ẹ lọ ṣe ṣóò, ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣàwo. Mo rò pé ẹ̀ ń jọ ìbò ṣe ń lọ báyìí.
Mommy, peace.
Ẹ mo rò pé ẹ̀ ń jọ ìbò ṣe ń lọ báyìí. Ẹ̀yin sọ ìjọ ìjẹta. Ẹ rí gbogbo ayé ti fi wọ́n ti fi J4M, wọ́n ti filẹ̀ fún yín. Àwa kan wà ní àwọn ẹbí wa gan ní ṣé kò sí, kí ló ṣẹlẹ̀? À ń rí bówó ṣe ń fly tẹ́ ẹ máa send, send, send ọ̀rẹ́. Ṣé wọn pé nǹkan kan máa ń bá mi sọ̀rọ̀ nínú ìrìn àjò yẹn? Tí bá ti ráwọn kan tó DM mi bá kíní yẹn ní má dá lóhùn kíní yẹn. Ọlọ́run ló bóyá ẹ̀bá kan máa rí screenshot ibi tó máa tẹ́ máa rí olórí kò lọ títí wà ń bí, ó wà ń bí, ó wà ń bí. But àwọn èèyàn tó ń wà ń bẹ́ẹ̀ náà kì í ṣe wípé wọ́n ṣe mistake. Ìtara ọmọ ni tó ti rò pé bóyá wọ́n gbé lọ́wọ́ tòótọ́, tó ti rò pé bóyá òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ. Àṣẹ ń try láti manipulate brain àwọn èèyàn wọnú ara wọn ni. Ọlọ́run á dá fún yín o. Ọlọ́run á dá fún gbogbo yín o, because especially àwa tá a di inú kan tá a wá kí lẹ̀ ṣe tán lórí justice for Mohbad àtàràbù àti tí ò ń ṣàràbù, ẹ kó gbogbo ẹ̀ papọ̀, ẹ sọ ní fracas. Ẹ wá máa wò pé ẹjọ́ kí la bá débi, bo la, kí ló ṣẹlẹ̀, ń bo la tún já sí? Ẹ wò nísìn, gbogbo gbòòrò wọn ti filẹ̀ fún.
Bẹ́ẹ̀ni, we left it for them, but they did nothing. Bọ̀dá Yomi náà là ń dúró dè. Tí Bọ̀dá Yomi bá dé sí lọ́ máa tó máa pa wọ́n bá wọn ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá Yomi ò sí ilé, ó yọ ọ́ lẹ̀.
Ẹ dá dúró dé.
Ibi tó wà gan, ibi tó wà ká lọ bá wọn bẹ̀ àtúnṣiṣẹ́ more than what they are doing.
Ibi tí wọ́n wà.
Bọ́sùmá ti padà gbà fọ́ọ̀gá ẹ̀, ẹ̀rí tó ṣe ṣọ̀kan tó ní Mr. Yomi. You sure you saw it? I think I said it to you. Tó ní Yomi has make it known to the world that J4M kìíní kan mọ́ ní o ti padà gbà fọ́ọ̀gá ẹ̀yìn wèrè. I have evidence. Dẹ́dẹ́ ń bọ̀, dẹ́dẹ́ kú, dẹ́dẹ́ à ń dúró dẹ́dẹ́ dẹ́dẹ́ wò tí ì jáde.
Ìyá wa, Ṣe pé mo máa ń pèdè kan, màá ní ẹni tó ń ṣe òtítọ́ máa ṣe lọ. Ìwọ tó ń parọ́, wàláì, ìjọ kan báyìí ló ti tọ́ yẹn kan. Gbogbo yẹn kò rò pé ẹ ṣe àṣegbè ni, ẹ ṣe àṣegbè. Àtọkùnrin yín, àtobìnrin yín. Oh, in fact, God, thank God for the
Ṣé ìparí lẹ́nu kan gbọ́ mi kò lọ ẹ olórí kò lọ sí? Ṣé wọn pé at a point wọ́n ṣà láti da bí mo bọ́ yẹn ṣe àárín mi àtàwọn abiyamọ ọ̀rá dárí wa rú láì ṣe láìrò. Ó ti yé nǹkan mọ̀ sọ. Nígbà tí mo wá gbéra tí mo fẹ́ lọ protest, ṣé ẹ get mi, ní White House and to submit the letter to the President of America. Mo wáyé rí i pé mọ́tò yẹn stop. Mi wà lé ọkọ mọ́. Èmi nìkan láàrin gbogbo àrígbà yẹn. Àwọn tó kù
Àwọ̀ àwọ̀.
wọ́n wá ń gbé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n á sọ ẹwà àwọn tó ẹwà yẹn wá ń gbé wọn. Pẹ̀lú ẹ̀ náà mi ìlẹ́ tó bá gbé mi o.
Ẹ tún padà sínú mọ́tò yẹn kan sọ pé òun rí inú bọ́ọ̀sì, ṣe rántí nínú mọ́tò yẹn.
Meanwhile, gbogbo plan mi ni pé tó bá jẹ́ wákàtí 6 nínú òtútù yẹn lọ́ máa gbé replacement bus wa, tó bá gbé wa dé station yẹn, ibẹ̀ ni máa sùn torí mi lọ ṣe mọ́. Gbogbo ìrọ́kọ̀ mi nìyẹn pé station yẹn ni máa sùn lórí pé mo fẹ́ jà fún justice for Mohbad. Ẹ kọ̀ wọ àwọn tí ò tẹ̀ dorúkọ tó mi, can they do this? Ibi tí mo ti wá wà, àwọn abiyamọ tó tọ́ tọ̀rọ̀ pé àwọn ti kẹ̀yìn mi sí wọn. They came through. Nítorí inú mi mọ́ sí wọn. Ọlọ́run wá, Ọlọ́run ẹ wọ́n pé nígbà tí wọ́n sọ fún mi pé wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n bá mi, mo ní mi ò ṣe kankan. Wọ́n lọ ní mo sọ, mo ní mi ò ṣe kankan. Mo ní even at that point wọ́n láwọn ò ní interest mọ́. Ó embarrassment tó bọ́ sí fún mi, but I just walked away and I moved on. Mo ní mi ò ṣe kankan, mi ì bẹ́ anybody sọ kankan, mi ì bú anybody, mi ì bẹ́ anybody lẹ́yìn pé ó kàn ń ṣe tèmi lọ, because n tí mo hate, I hate stumbling block. Mo hate tí ó bá ti sí mi.
Tẹ́lẹ̀ mo sì lè lò fún ẹ sínú ẹ bá mọ́. And they came through and they saved the day. You understand? Then Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá pèsè.
Bọ̀dá Yomi.
Ó yẹ kí wọ́n sọ.
Bọ̀dá Yomi, àwọn tó lọ bàyí jẹ́ lọ́dọ̀ àwọn abiyamọ, àwọn náà lọ padà wá bá wa ta pé kò sí justice, ká lọ deal pẹ̀lú mental health wa, ká lọ jókòó síbì kan, kò sí justice níbì kan, kò ní ká lọ.
Bí ẹ ṣe justice tiwọn lábẹ́lẹ̀.
Aṣọ oríṣi underground.
Ó tún wá dùn pé ìyá kan wà láàrin wọn, ìyá yẹn, bí mo ṣe like ìyá yẹn tó tí mo tó comment nígbà tí sàbí lọ sí White House, ó ní kinní kan, mo ní ká àwọn ìyá arífàlélẹ̀ ìmẹ̀ ẹjọ́ ẹ kúrò lọ́nà, kò sí justice ibo Amẹ́ríkà tẹ̀lé wa ẹ̀ ṣe kankan láti jọ ọjọ́ ẹ̀ tún àríyàn tó jẹ̀jà lọ ṣe ẹ̀ tún fẹnu bàjẹ́ míwàá ẹ̀ ṣe tí ń lábẹ́lẹ̀, ẹ̀ ṣe tí ń lábẹ́lẹ̀.
Ara tó ń ta wọ́n ní pé gbogbo ètè mi ṣe tèmi yé mi. Àwọn kan wà tó yẹ pé tọ́ba wò báyìí pé, ah, kí ni Yomi tún lọ ń pariwo níbẹ̀ yẹn fún? There's something they call eating the policy. Wọ́n máa kọ́ mọ́ṣẹ́ yẹn ni. Tẹ́ni tí o bá lọ gba agbára àṣẹ lọ́wọ́ ẹ̀, tó bá ní ó yẹ lọ ràn lọ́wọ́. Wọ́n ṣe sọ pé presidency give up order yẹn. Tọ́ba wọn lọ sí Èkó fúnra wọn. Àwọn lọ sanwó ticket officers tó lọ. Àwọn lọ kó gbogbo evidence tó kó wá sí Àbújá padà. Àwọn lọ́mọ iye ọjọ́ tó fi ṣe gbogbo investigation wọn kó tó draw conclusion. Àwọn lọ́mọ iye ọ̀tọ́ pè lọ́mọ gbogbo nǹkan tó ṣe. And then they said, "Okay, now àti màá suspect àfẹ́ gbé to get this justice." Wọ́n ní kọ́ máa sọ fún mi. But by the time I got to know tí mo tabolé síbẹ̀, the onus is on me to work with them. Presidency bá pàṣẹ, kò ní pé dandan ìwà débẹ̀ kì í sọ pé ìsinmi torí president wà involve, ẹ lọ mú lọ́wọ́ ara yín alẹ́ ẹ̀ kó o bó ṣe ṣe. Ṣé nígbà táwa bá ṣe gbogbo kan, àmọ̀ pé ṣàṣẹ àmọ̀ pé náà méje mẹ́jọ la máa lọ arrest padà later. So ó sì àwọn mẹ́jọ yẹn ṣé ibìkan náà lọ ń gbé. So tá a bá mú ẹyọ kan kakọ arrest ká ti mọ́lé, ó tó oṣù kẹta la máa tó yẹ ní kejì. So ó make sense as a human rights organization? Mo ní kò make sense. Wọ́n ní so what we have to do is we work together. Àwọn bẹ̀rẹ̀ sí mú kínní, ẹ wo wàhálà tá a ṣe lórí kejì, lórí kẹta, kó tó hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́. So at the end of the day, even governor ló wá Adétòun láti jọjọ́ láti December, ṣó ti rí just Adétòun? Lẹ́yìn tí wọ́n wá Adétòun tán ní kó wá tí ò wọ́jú ni wọ́n ṣe kí ni ló send lẹ́tà pé doctor kan ní báyìí báyìí, wọ́n lọ investigate doctor. Ṣé wọ́n gbé doctor?
Wọ́n ti gbé dókítà.
Ṣé wọ́n rí Adétòun? Tó bá jẹ́ pé àwọn eléyìí ni tó bá sọ pé
Ó ní ó ní àtúnṣe kan ní UK náà.
Ilé ìdájọ́ Tadé tó wọ̀ Yorùbá mọ́ báyìí.
Tó bá jẹ́ pé àwọn yẹn, àwọn ilé ló wà níbi ìdílé, bá sọ pé governor, office of the governor ló ní kọ́ lọ ṣe case wá ní office of the governor ló ní kọ́ ṣe lọ́wọ́ rí fún látijọ́ yìí, governor kò ní ráwọn tó máa wá Adétòun káàkiri kó má kó fún ọ. You give them mobilization, logistics. Ṣé sẹ́lẹ̀ máa fi rìn ni? Tó bá jẹ́ fẹ́ sùn hòtẹ́ẹ̀lì, tó bá fẹ́ track, wọ́n wà nílùú ìbò bí àti wàdúrà tọ̀. Èmi torí pé wà sure, not sure if he's going to come.
Ara àwọn kan tó ń bá yín ṣiṣẹ́ ló lọ túṣe àdúrà yẹn, but story for another.
Àwọn àbújá ò láwọn wá. Àwọn aṣòfin, gbogbo àwọn tí wọ́n ti arrest, àti Wùnmí ni o, àti Spending ni o, àti Dàmọ́lá, they are on serious pay. Wọ́n dẹ̀ ti sọ fún Dàmọ́lá yẹn. Dàmọ́lá ló mú àdírẹ́sì ibi Dàmọ́lá kọ́ wà dúrà lọ, òun ló múlẹ̀.
Mọ́mí peace, yes now. Ara àwọn kan tó ń ṣe bá Bọ̀dá Yomi ṣẹ́ ló túṣe àdúrà yẹn.
At the end of the day, wọ́n ti sọ fún pé Ìyá ẹ̀ ti sọ pé Dàmọ́lá o, mo máa bá sọ̀rọ̀, kò ní dá sọ̀rọ̀ tí ó kàn mọ́ o.
Máa táṣìírí ẹ̀ náà.
I have the message sí. Ṣùgbọ́n ìwọ̀nba tó ti ganu sí yẹn, òun gan ti rí ọ̀gọ́rí ọ̀gọ́rí láti Ọ̀gànbọ̀ dé command. Ẹ̀wọ̀n náà ni osẹ́lì ló sọ láti command kirikiri kirikiri, ó bá rẹ̀ zone 2, ó sọ ọjọ́ mélòó bẹ́ẹ̀ zone 2, ó padà dé Àbújá, kò mọ̀ bí tó next báyìí sí. The only problem is when this baba àtàwọn tó wà tó bá ti lọ síbi tá a ti ṣe investigation, they won't actually support what we are doing, because láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, question tó yẹ kẹ́ béèrè as public: báwo lè ṣe máa rí adúrú nǹkan tẹ̀rí yẹn? Bàbá, ara yín ń gbọ̀n o, ẹsẹ̀ yín ń gbọ̀n o, ó bá yín lójijì o. You are so clear and you can give vivid recollection of what you saw. Ẹ bá ọmọ ògo òdílé yín, wọ́n ti ẹ bá ọmọ ẹ̀, wọ́n gbé sí abẹ́ staircase local environment. Ṣé wọ́n fọ́ orí Mohbad ní? Ṣé Muslim ni? And then ẹ bèrè pé doctor's report dà.
Bọ́lá Yomi, even this
Ẹ béèrè pé kí ló ṣe é, kí ló pa.
Tẹ stage fáwa turns out to be somebody you did not set your eyes on. Ọlọ́pàá wa, ariwo wa pọ̀, public wa protest. Ṣé nọ́ọ̀sì yẹn ti lọ lé kó tó lè bọ́ sí Mohbad? Ìjọ kejì, ìjọ kẹta, wọ́n wú òkú Mohbad. Bàbá ò ní trace kó fẹ́ ní nọ́ọ̀sì. Èyí náà, ẹjọ́ ẹbẹ̀rẹ̀ ẹjẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Ìjọba tó ní ọwọ́ òkú Mohbad, ṣé àwọn fúnra wọn kò ní fẹ́ rí nọ́ọ̀sì tó sọ pé ó kú Mohbad? Campus bọ́ sí the lead complainant. Bàbá wa sọ fún wa pé odidi ọdún 2, ẹni tí wọ́n ló gún ọmọ yín ní substance tó pa ẹ wá ní ẹ̀ fojú rí, wọ́n tún gallivant. Èmi ò rí rí o, èmi ò fojú mi kọ nọ́ọ̀sì because kò sí bóyá fẹ́ ṣe. At the end of the day, doctor's report ẹ̀ múlẹ̀, ẹni òun mi ò múlẹ̀, ẹni gbé Mohbad di mortuary torí wọn rí police report wọn gbà lọ́wọ́ yìí. Is that not the point you call your neighbors? Ẹ lẹ́bi gidi, ẹ ní neighbor, ẹ ní CDA, ẹ ní church member. So ọlọ́pàá kan sọ fún yín láti Lẹ́kì, ẹ wá ní Kòròdú, ẹ̀ lọ́ka wọ́rọ̀. So at what point did you start to seek justice for Mohbad? Ṣé justice tẹ̀ wá lórí pé kẹ́ lọ tí òkú yẹn mọ́lẹ̀? Evidence tí ọlọ́pàá máa padà rí lára ẹ̀ lẹ́nu bò mọ́lẹ̀ yẹn. So what are you blocking? What are you protecting? You obstructed justice and you conspired with these people to obstruct justice, and that's why you must be investigated. And the coroner inquest already indicted him. And on that note, we are banking on it. Mohbad lè má rẹ̀ anybody tó máa jà fún. But the society and the system, which include NGOs, the government, the police, they have every right to fight and defend and protect his rights to the letter. Kò sí iyì kankan bẹ́ẹ̀ kó sọ pé bóyá pàdánù yẹn tó láwọn ẹbí ò ní ní justice ẹ̀ wá níjà fún ègbé ni fún irú ìlú bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe ṣe ọmọ yẹn. So tẹ́fẹ́ fẹ́ tẹ́fẹ́ approve kọ́mọ 23-year-old kó máa wé aṣọ fún òkú, kó máa ju àdó àti kọ̀kọ̀ ní tẹ́fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá jẹ́ tẹ́fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú ọmọ ìdírú Mohbad, táwọn ọmọ yín lè níyàwó irú tó bá tó irú ṣe sí Mohbad yẹn, bẹ́ẹ̀ lè ṣe máa sin àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́fẹ́ dákẹ́.
Ẹ má bínú pé mo dán mọ́rọ̀ ọmọ ilé ẹnu. Ó ti ṣẹlẹ̀ already, ó ti ń ṣẹlẹ̀ sá. Ẹ wo bọ́ yẹn ṣe ọmọ, ẹ wo bọ́ yẹn ṣe ọmọ Destiny tó ṣe pé iná ẹ̀wọ́n yẹn ṣe náà.
Àní ìjọba yóò ní gbà á máa pariwo first lady ò gbọdọ̀, pastor ní first lady, abiyamọ gidi ni. She must not allow this.
Ọmọlẹ́kùnrin ayé ẹ̀gbọ́n kó ń parọ́ fún akọ́ ti sí ọmọ yẹn ni.
Yorùbá ọkọ ilé
Wọ́n fẹ́ wọ́n gba donation.
Eléyìí ò gbọdọ̀ fọ̀ wá. Whatever they did, they must pay for it. Eléyìí ò gbọdọ̀ àsìkò tèmi kọ́ kò tiẹ̀ lè ṣẹlẹ̀ bí tọkọ tèmi wà. Èmi ò lè wá dákẹ́, àdè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. And that is why we must be united in one voice. And that is where wọ́n ṣe rò pé Mohbad ò ní justice.
Kí ló dá ṣe jẹ́ pé ibi tá a bá ti rójú ọ̀nà bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà kì í gbà bínú? Ẹ wo bí bọ̀dà Yomi ṣe try tó, wọ́n dẹ̀ fẹnu ṣáta bọ̀dá yẹn, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀ pé bọ̀dà Yomi
Ṣe lè dá wọn lẹ́nu.
Sọ́dọ̀ máa gba donation wọn
Èmi ò dá anybody lóhùn, bàbá àkọ́ ẹ̀yọ̀ kan. Èmi ò ń gbọ́ gbogbo àṣà
Àṣàkẹ́.
Wọ́n ti dé tipẹ́, wọ́n ti rán ẹtí.
Bọ̀dà Yomi. Wọ́n ti gé bọ̀dà Yomi létí lọ tipẹ́tipẹ́.
Wọ́n gé wọn létí lọ.
Bọ̀dà Yomi, mi ṣàfẹ́ ṣe fíìmù ẹ̀yìn dẹ̀ lọ̀gá mi o, mo ti tú sí yẹn, mo ti sọ lórí.
Èmi ò ṣe ọgbà ẹlẹ́màá ní mo fẹ́ pọ̀ lọ yìí o. Òfin.
Àwọn kékeré wà lẹ́nu yìí ọgbà.
Tó arúgbó lè mi. Tó mo dẹ̀gbà kí má lábẹ́. Àbí?
Rárá wa. Jẹ́ ọmọ àwọn ọmọ àwọn ẹ̀sìn ọmọ special ọ̀gá
Ṣé ìfẹ́ ni gbàdé máa kọ́ fún mi sí ẹ̀ máa ní à ẹ̀ èmi ò fẹ́ kéèyàn sọ ẹ̀ máa kọ́ lọ ẹ̀ máa kọ́ fún
Bàbá Kúrẹ́dé, ọmọ Tọ́jú òkú ẹ̀.
Rárá o, rárá o.
Ọmọ bábí lọ tọ́jú òkú ẹ̀. Lọ tọ́jú òkú ẹ̀.
Ti tọ́jú ẹ̀ ti pẹ́. Amẹ́ríkà
Ẹ má jẹ́ kó ṣe yín báyìí ṣe Ìjẹ̀ṣà o. Dayọ̀ mi, má jẹ́ kó ṣe yín báyìí ṣe Ìjẹ̀ṣà o.
Ọ̀rẹ́ rẹ̀ mi ṣe bẹ́ẹ̀, mo ní wọ́n ṣe ń fún ọmọ sọ̀rọ̀ síta kí máa èèyàn gbọ́dọ̀ máa jánu tó bá pákéjì wá lè ṣe lábẹ́.
Ó jẹ́ wá dé wọ́n látẹ̀yìn o.
Èmi nígbà tó bá bá wá ní wèrè yìí ẹnu ló ní o, ó dọ́gbọ́n ó fẹnu lé ogun wa ni o. Nígbà ṣe bẹ́ẹ̀ wèrè lọ́dọ̀ wèrè. Ẹ́.
Nígbà gbogbo wèrè tẹ́ ẹ̀ bá wọn ṣe.